Má ṣe da dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe da dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rífà. Ẹ má ṣe da dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe da dọ̀tí sójú àgbàrá. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí, a ò ní ríjà omi. Ẹ jẹ́ ká ṣàmì lọ́dún èyí, a ò ní ríjà omi. Àfọwọ́fà ló pọ̀nù ṣẹlẹ̀ omíyalé. Àwọn tó kàn ló mọ̀ lọ́lá Olúwa, ibi òní kan wá. Ìkìlọ̀ rèé o, everybody ẹ wá gbọ́ òye. Ìkìlọ̀ rèé o, everybody ẹ wá gbọ́ òwà ṣe ti gbọ́. Ẹ má ṣe da dọ̀tí sójú pópó, ìdọ̀tí sínú kọ́tà. Ẹ má ṣe da dọ̀tí sójú afárá, ìdọ̀tí sínú rífà. Ẹ má ṣe da dọ̀tí sílé onílé, ìdọ̀tí sójú títì. Ẹ má ṣe da dọ̀tí sójú àgbàrá. Ọ̀gbẹ́ni káfíńtò ńlá gbogbo, ìgbọràn ló sàn jẹ́ bọ́lọ́. Ẹ jẹ́ ká jọ ṣe, mo wí ọrùn mi mọ́. Tẹlifíṣàn ké tantan, rédíò ńlá gbogbo. Ẹ jẹ́ ká jọ ṣe, kò ní sómi yálé.
Nínú àkójọpọ̀ ìròyìn wa lálẹ́ òní, Gómìnà Oyètọ́lá rọ àwọn tó ti tó ìbò dì pé kí wọ́n lọ gba káàdì ìdìbò alálòpẹ́ wọn. Ààrẹ Buhari gbéra lọ gba àmì ẹ̀yẹ kan torílẹ̀-èdè Portugal fi dá lọ́lá. Àjọ G7 àti EU ṣetán láti wójútùú sọ̀rọ̀ wàhálà tó ń ṣẹlẹ̀ láàrin Ukraine àti Russia, kí wọ́n sì wọ́nà àbáyọ sóhun tó ń ṣẹlẹ̀ lẹ́ka ètò ọrọ̀ ajé lágbàáyé. Ẹ̀kálẹ́, àsìkò iṣẹ́ látàárọ̀. Àkójọpọ̀ ìròyìn fún talẹ́ òní òun la mú wá fún yín. Ọ̀làwùmí Ọ̀làníyì lórúkọ mi. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ní báyìí tó kù bí ọjọ́ 18 kẹ́tọ̀ ìdìbò gómìnà wáyé nípínlẹ̀ Ọ̀ṣun, 10,000 àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò èyí People's Democratic Party, PDP, ló ti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ Ọ̀ṣun, tí wọ́n sì ṣàpèjúwe ìgbésẹ̀ náà gẹ́gẹ́ bí àtìmọ́rírì iṣẹ́ takuntakun tí gómìnà Oyètọ́lá ti ṣe látọdún 2018 tó ti gorí àlééfà. Lára àwọn tó takọ́sọ́nà láti rí Ọ̀nàrẹ́bù Wálé Òjó ti ṣe alága igun kan nínú ẹgbẹ́ òṣèlú alátakò, igbákejì olùdíje fún ipò gómìnà láti inú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 2018, Ọ̀nàrẹ́bù Albert Adéògùn, ọ̀kan lára àwọn tó fìfẹ́ hàn láti díje fún ipò ọmọ ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin lẹ́kùn ìdìbò àpapọ̀ Ẹdẹ, Ayọ̀délé Aṣáájú Asla, Ọ̀gbẹ́ni Sọjí Ìbíkúnlé, àwọn aṣòfin tẹ́lẹ̀ rí nípìnlẹ̀ yìí àti nílé aṣòfin àpapọ̀, tó fi mọ́ àwọn àgbààgbà láti inú ẹgbẹ́ òṣèlú náà. Nígbà tó ń kí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú alátakò káàbọ̀ sínú ẹgbẹ́ òṣèlú onílọsíwájú APC, akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Iyiola Omiṣore, jẹ́ kí àwọn èèyàn náà mọ̀ pé ìgbésẹ̀ tí wọ́n gbé dáa, ó sì tọ́, tó sì ní wọ́n gbé láti lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹgbẹ́ onítẹ̀síwájú láti lè gbé ìpínlẹ̀ yìí dókè téńté. Inú ọ̀rọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá, ló ti ra àwọn ọmọ ẹgbẹ́ tuntun tí wọ́n ṣẹ̀ darapọ̀ náà láti ṣiṣẹ́ tó bí ẹgbẹ́ òṣèlú APC yóò ṣe jáwé olúborí nínú ètò ìdìbò gómìnà tí yóò wáyé lọ́jọ́ 16 oṣù tó ń bọ̀ nípìnlẹ̀ yìí. Lára àwọn tó tún sọ̀rọ̀ láti rí abẹnugan Ilé aṣòfin ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀nàrẹ́bù Timothy Owóẹ̀yẹ, adarí ikọ̀ ìpolongo Ìlérí Olúwa, Sẹ́nẹ́tọ̀ Àjíbọ́lá Bàṣírù, igbákejì gómìnà tẹ́lẹ̀ rí, Ọ̀túnba Títílá Oyèpọ́nlé àtàwọn èèkàn míì. Wáyé o, gómìnà Adégbóyèga Oyètọ́lá ti rọ gbogbo àwọn tí wọ́n ti tó ìbò dì nípìnlẹ̀ yìí láti lọ gba káàdì ìdìbò alálòpẹ́ wọn kí wọ́n lè láǹfààní láti ṣe ojúṣe wọn nínú ìdìbò gómìnà tó ń bọ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun. Gómìnà sọ̀rọ̀ yìí níbi ìpolongo ìbò tó wáyé níjọba ìbílẹ̀ ìlà oòrùn àti àríwá Ifẹ̀, tó sì rọ àwọn èèyàn láti fìbò wọn gbé wọlé lẹ́lẹ́ẹ̀kejì. Oníròyìn iléeṣẹ́ yìí lọ́fíìsì gómìnà, Sànyà Ọ̀nàrẹ́dẹ́, múròyìn bọ̀, abọ́ rẹ̀ rèé látẹnu Àbọ̀sẹ̀dé Lóńgẹ́.
Nítẹ̀síwájú ìpolongo ìbò fún sáà kejì rẹ̀, gómìnà Adégbóyèga Oyètọ́lá táwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress bá kọ̀wọ́rìn lọ sáàfin Ògúnṣù àti Mọdákẹ́kẹ́ àtààfin Apẹ̀tùmọ̀dù ti Ìpẹ̀tùmọ̀dù láti ṣe kádé pẹ́ lórí sáwọn orí adé àtọrun lẹ̀kẹ̀ níjọba ìbílẹ̀ ìdàgbàsókè àárín gbùngbùn ìlà oòrùn Ifẹ̀, ìjọba ìbílẹ̀ ìdàgbàsókè ìwọ̀ oòrùn àríwá Ifẹ̀ tó fi mọ́ ọ́fíìsì agbègbè àríwá Ifẹ̀. Gómìnà Oyètọ́lá gbóṣùbà fáwọn ọba aláyé náà fàtìlẹ́yìn àti àdúrà wọn látìgbà tóun ti gorí àga àkóso ìpínlẹ̀ Ọ̀ṣun, pẹ̀lú ìlérí pé tóun bá láǹfààní àti wọlé fún sáà kejì, òun yóò máa mọ̀lé àwọn àṣeyọrí tóun ti ṣe ní sáà kínní yìí jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ lòun ò ní fọ̀rọ̀ ìdẹ̀rùn àwọn aráàlú, ìpèsè ètò ìlera àti ẹ̀kọ́ ọ̀fẹ́ tó mọ́yán lórí pẹ̀lú àwọn iṣẹ́ ìdàgbàsókè míì ṣe àwẹ́wà. Ògúnṣù àti Mọdákẹ́kẹ́, Ọba Joseph Olúbíyì Toríọlá tó lórí ẹgbẹ́ àwọn ọmọ bíbí ìlú Mọdákẹ́kẹ́, Rotarian Julius Ọ̀dẹ́gbèmí gbẹnusọ fún, àti Apẹ̀tùmọ̀dù ti Ìpẹ̀tùmọ̀dù, Ọba Joseph Olúgbénga Olóyèdè, táwọn ìjòyè ìlú lágbègbè náà wà pẹ̀lú rẹ̀, fi ìdùnnú wọn hàn sí àwọn iṣẹ́ ribiribi tí ṣàkóso gómìnà Adégbóyèga Oyètọ́lá ti ṣe yíká ìpínlẹ̀ Ọ̀ṣun láìro ti owó tó ta ìjọba rẹ̀ lọ́wọ́. Wọ́n wá panupọ̀ sọ pé ó ṣe pàtàkì kí gbogbo aráàlú tún dìbò fún gómìnà Adégbóyèga Oyètọ́lá lọ́jọ́ 16 oṣù tó ń bọ̀ kí ìṣèjọba rere tó ń darí lè máa tẹ̀síwájú fún sáà kan sí i. Ń ṣe làwọn ọmọ ẹgbẹ́ APC àtàlátìlẹyìn ẹgbẹ́ náà túyáyá jáde tí wọ́n sì ń kọ ọ̀kan òjọ̀kan orin láti ṣàfihàn báyọ̀ ṣe gba ọkàn wọn láwọn ìlú bíi Ẹ̀dùn Àbọ̀n, Mòro, Yakoyo, agbègbè Ondo Road àti Ìráyè ní Mọdákẹ́kẹ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe ń kí gómìnà káàbọ̀. Nígbà tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress sọ̀rọ̀ ní St Stephen's Grammar School Mọdákẹ́kẹ́ àti ojú ọjà Ìpẹ́tùmọ̀dù, gómìnà Adégbóyèga Oyètọ́lá tún fi dáwọn aráàlú lójú pé ìjọba tóun darí kò ní káàárẹ̀ nídìí ṣíṣe àwọn iṣẹ́ ìdàgbàsókè àti pèsè ohun amáyédẹrùn fáwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun tí wọ́n bá fìbò gbé òun wọlé fún sáà kan sí i. Ó wáá gba àwọn èèyàn tó ti tó ìbò dì níyànjú láti lọ gba káàdì ìdìbò alálòpẹ́ wọn kí wọ́n lè láǹfààní àti ṣe ojúṣe wọn lọ́jọ́ ìdìbò gómìnà tí yóò wáyé lóṣù tó ń bọ̀ nípínlẹ̀ Ọ̀ṣun.
Mo fẹ́ fi dá lójú ní agbára Ọlọ́run, àwọn ètò tá a gbélé pọ̀ tá a ṣe.
Wọ́n tá a bá ti lọ gba ìwé ìdìbò, ẹ lọ gbà o. Bá a ṣe pọ̀ tó ń bì í, tá a bá ní ìwé ìdìbò, kò ṣàǹfààní o. Ìwé ìdìbò yín, ẹ lọ gbà á. Tí gbára níwèé ìdìbò ń bí ẹgbẹ́ lọ́wọ́ yín lókè ẹni bá ní.
Alága ẹgbẹ́ òṣèlú All Progressives Congress nípínlẹ̀ yìí, Ọmọọba Gbóyèga Fámọ́dún, olùdarí àgbà ikọ̀ ìpolongo ìbò Ìlérí Olúwa, Sẹ́nitọ́ Ajíbọ́lá Bàṣírù, àtàwọn adarí ẹgbẹ́ onítẹ̀síwájú lágbègbè ọ̀hún, nínú èyí tá a ti rí Sòókò Adeleke Adéwọ̀yìn, Alhaji Wahab Adétúnjì, Alhaji Fatai Kọ́láwọlé, Ọ̀gbẹ́ni Kọ́lá Ọlábísí, Ọmọọba Mọ́ládé Bínúyọ, Ọ̀nàrẹ́bù Lẹ́kan Ọlátúnjì, Ọ̀nàrẹ́bù Bísí Ọ̀dẹ́wùnmí, Alàgbà Rufus Awotidóyè àtàwọn míì rọ àwọn olùgbé agbègbè náà láti dìbò fún gómìnà Oyètọ́lá fún sáà kejì lọ́jọ́ ìdìbò gómìnà tó ń bọ̀ lọ́nà kí iṣẹ́ ìdàgbàsókè tó ń lọ jákèjádò ìpínlẹ̀ Ọ̀ṣun má bàa kú sọ́nà bí èéfín. Lára àwọn èèyàn tó bá gómìnà débi ìpolongo ìbò yìí ni igbákejì rẹ̀, Ọ̀gbẹ́ni Benedict Alabi, akọ̀wé ìjọba, Ọmọọba Wọlé Oyèbámijí, olórí àwọn òṣìṣẹ́ ọba, Ọ̀mọ̀wé Olówógbòyègà Oyèbádé, àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ ìjọba, àwọn aṣòfin, àwọn adarí àtọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress yíká ìpínlẹ̀ Ọ̀ṣun. Àbọ̀sẹ̀dé Alóńgẹ fún iléeṣẹ́ OSBC.
Ní báyìí, tètò ìdìbò gómìnà ọjọ́ 16 oṣù tó ń bọ̀ kù Fẹ́rẹ́fẹ́. Gbogbo àwọn olùdíje ti fẹnukò láti gbé ọmọlúàbí wọ̀ nípa gbígba àlàáfíà láàyè kójọba ṣáájú, lásìkò àti lẹ́yìn ètò ìdìbò náà. Wọ́n panupọ̀ sọ èyí níbi ètò kan tí ẹgbẹ́ àwọn alukoro pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ OSBC àti ẹgbẹ́ tó ń rí sí ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun dìjọ pàwọ́pọ̀ gbé kalẹ̀. Olùchí Àmọ̀dá lẹ́kùnrẹ́rẹ́ bẹ́tò náà ṣe lọ, àtúpalẹ̀ rẹ̀ rí látẹnu Olùwàrántí Jẹ́wọ́mi.
Ètò náà tí wọ́n pe àkórí rẹ̀ ní mímú ìwà ọmọlúàbí wọ̀ bí ẹ̀wù kọjá àkókò ìdìbò láti rí àwọn tí ọ̀rọ̀ ètò ìdìbò kàn, àwọn olùdíje fún ipò gómìnà àti àwọn lóko-lóko láwọn ẹ̀ka tó jẹ́ ti ètò ọrọ̀ ajé àtàwọn ẹ̀ka míì. Ibẹ̀ sì ni wọ́n sì ti jíròrò lórí bó ṣe ṣe pàtàkì fún àwọn èèyàn láti rí dájú pé wọ́n gba àlàáfíà láàyè lákòókò ìdìbò gómìnà tí yóò wáyé nípìnlẹ̀ Ọ̀ṣun lọ́jọ́ 16 oṣù tó ń bọ̀ àti lẹ́yìn ìdìbò. Nínú ọ̀rọ̀ rẹ̀, alága ètò náà títún ṣe olórí ẹgbẹ́ tí wọ́n pè ní Ọ̀ṣun Development Association, Ọ̀mọ̀wé Ṣẹ́gun Àná, sọ di mímọ̀ pé ohun tó yẹ kó mú láyà ẹni tí yóò bá jẹ́ adarí ni bí yóò ṣe sin àwọn èèyàn, àti pé ẹni tí kò bá lè sin àwọn èèyàn rẹ̀ kò yẹ kó wà nípò. Ó ṣàlàyé pé wọ́n ṣe àgbékalẹ̀ ètò yìí nírúfẹ́ àkókò tí àwọn èèyàn ń gbáradì láti lọ dìbò kí wọ́n yan adarí míì. Bẹ́ẹ̀ ló rọ àwọn olùdíje láti rí dájú pé wọ́n gba ìjíròrò láàyè. Nínú ìdánilẹ́kọ̀ọ́ rẹ̀ tó pè ní ìdìbò ọdún 2022 nípínlẹ̀ Ọ̀ṣun, ètò ọrọ̀ ajé, ètò òṣèlú àti bí ìpínlẹ̀ yìí ṣe rí, alámòjútó àjọ elétò ìdìbò nípínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀jọ̀gbọ́n Abdulgani Raji, rọ àwọn olóṣèlú yàgò fún rògbòdìyàn, kí wọ́n tẹ̀lé gbogbo ìlànà tó yẹ, kí wọ́n sì rí dájú pé tí inú bá ń bí wọn, wọ́n gbé gba ọ̀nà tó yẹ. Alámòjútó àjọ elétò ìdìbò nípínlẹ̀ yìí tún sọ bó ṣe ṣe pàtàkì láti dájú pé àwọn èèyàn gbé ìwà ọmọlúàbí tá a mọ ìran Yorùbá wọ̀ bí ẹ̀wù. Ó tẹnumọ́ ìfarajìn àjọ náà láti ṣètò ìdìbò tó gbóúnjẹ fẹ́gbẹ́ gbàwó bọ̀, kálàáfíà ó sì wáyé lákòókò ìdìbò náà. Nínú ọ̀rọ̀ tọ̀tọ̀ wọn, olórí àjọ ẹgbẹ́ àwọn alukoro lórílẹ̀‐èdè yìí, Malam Mukhtar Sirajo, igbákejì rẹ̀ Ọ̀gbẹ́ni Adéwálé Adéníyì, olùdarí àgbà iléeṣẹ́ OSBC Ọ̀gbẹ́ni Abdulrasheed Fọlárànmí, olórí àjọ àwọn mùsùlùmí nípínlẹ̀ Ọ̀ṣun Alhaji Mustapha Ọláwòye àti alága àjọ àwọn Kìrìsìtẹ́nì ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun Right Reverend Amos Ogunrinde tẹnumọ́ pàtàkì kí àwọn olóṣèlú máa mú ọ̀rọ̀ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́kùnkúndùn, kí wọ́n sì dájú pé ọ̀rọ̀ Ọ̀ṣun ló wà lọ́kàn àyà wọn nínú gbogbo ìdìbò tó bá ń wáyé. Níbi ètò náà làwọn aṣojú ẹgbẹ́ òṣèlú tó wà ń kalẹ̀ ti tọwọ́ bọ ìwé àdéhùn gbígba àlàáfíà láàyè. Olúwarántí Ọ̀jẹ̀wùmí fún iléeṣẹ́ OSBC.
Ààrẹ Muhammadu Buhari ti gbéra kúrò l'Àbújá lọ sí Portugal nítorí bí ààrẹ Marcelo Rebelo de Sousa ṣe ránṣẹ́ pé. Àtẹ̀jáde tí olùrànlọ́wọ́ pàtàkì fún ààrẹ lórí ètò ìròyìn Malam Garba Shehu fi síta jẹ́ kó yé ni pé lẹ́nu ìrìn àjò náà ni wọn yóò tún ti fi àmì ẹ̀yẹ tó ga jùlọ ní Portugal dá ààrẹ Buhari lọ́lá. Gẹ́gẹ́ bí Malam Garba ṣe sọ, àwọn olórí orílẹ̀-èdè méjèèjì ni yóò jálága ìpàdé àjọṣepọ̀ láàrin wọn, tí wọn yóò sì tún tọwọ́ bọ ìwé àdéhùn àjọṣepọ̀ tó gúnmọ́ láàrin ilẹ̀ méjèèjì. Àtẹ̀jáde náà tún jẹ́ kó yé ni pé ààrẹ Buhari yóò kàn sílé aṣòfin orílẹ̀-èdè Portugal, bẹ́ẹ̀ ni yóò tún jíròrò pẹ̀lú olórí ilé aṣòfin náà àti olóòtú ìjọba ilẹ̀ Portugal Antonio Costa. Ìrètí wà pé ààrẹ Buhari yóò bá àwọn olókoòwò ọmọ ilẹ̀ Portugal àtàwọn ọmọ ilẹ̀ yìí tó ń gbé nílẹ̀ náà sọ̀rọ̀. Bákan náà làárẹ̀ yóò tún kópa níbi ìpàdé kan tó jẹ́ ti àjọ ìṣọ̀kan àgbáyé èyí tó gbéra sọ ní Lisbon. Àjọ tó ń rí sí àkọọ́lẹ̀ tó ṣe kókó pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ Báǹkì Àgbáyé ti ṣetán láti ṣe àgbéyẹ̀wò ibi tí ọwọ́jà iṣẹ́ àgbẹ̀ dé láwọn ìpínlẹ̀ tó wà yíká orílẹ̀-èdè Nàìjíríà àti olú ìlú ilẹ̀ yìí Àbújá. Àyẹ̀wò náà ló jẹ́ èròǹgbà láti wójútùú sí ìṣòro tó ń kojú iṣẹ́ ọ̀gbìn àti àìsí àkọsílẹ̀ tó péye nípa ètò ọ̀gbìn orílẹ̀-èdè yìí. Nínú àtẹ̀jáde tí adarí tó wà nígbọ̀nà àkọsílẹ̀ ètò tó péye lórílẹ̀-èdè yìí, Ọmọọba Adéyẹmí Adéníran fi síta, jẹ́ kó yé ni pé èyí ló fi ṣọwọ́ sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá láti lè nímọ̀ kíkún nípa ètò náà. Inú lẹ́tà náà ló ti sọ mímọ̀ pé tí àkọsílẹ̀ tó péye bá wà, yóò mú kí ìjọba máa ṣe àwọn ètò tó péye lẹ́ka ètò ọ̀gbìn tí ó sì jẹ́ kórílẹ̀-èdè yìí láwọn ìròyìn tó ṣe kókó Nípa ètò ọrọ̀ ajé rẹ̀. Àdarí tó wà fún àkọọ́lẹ̀ tó péye lórílẹ̀‐èdè yìí wà ní lọ́la ní ìdánilẹ́kọ̀ọ́ yóò gbéra sọ títí di ọjọ́ 7 oṣù tó ń bọ̀, kíṣẹ́ tó wá bẹ̀rẹ̀ yíká àwọn ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè yìí. Àtẹ̀jáde náà fi kún pé ìdánilẹ́kọ̀ọ́ ti wáyé fáwọn òṣìṣẹ́ tọ́rọ̀ kàn. Àwọn èèyàn orílẹ̀-èdè yìí ti rọ àwọn tó wà nípò àṣẹ láti dájú pé àwọn ẹ̀ka tó ṣe kókó bíi ẹ̀ka ètò ìlera, ẹ̀ka ètò ẹ̀kọ́ àti àwọn ẹ̀ka míì dúró rè lọ́nà táwọn tó rí jẹ ṣẹ́kù yóò fi dẹ́kun lílọ sókè òkun fétò ẹ̀kọ́ tó péye àti fétò ìlera tó dúró rè. Wọ́n pàwọ́pọ̀ wọ́n pàrọwà náà látàrí ẹ̀sùn pé igbákejì olórí ilé aṣòfin àgbà tẹ́lẹ̀ rí, Sẹ́nẹ́tọ̀ Ike Ekweremadu, mú ọ̀dọ́ kan lọ sókè òkun lọ́nà àti ṣe pàṣípààrọ̀ kíndìnrín ọmọ náà fún tọmọ rẹ̀ tó ń ṣàìsàn. Olúwatóbilọ́ba Òdùnúgà lẹ́kùnrẹ́rẹ́ àtúpalẹ̀ rẹ̀ rí látẹ̀lé Olúwarántí Ọ̀jẹ̀wùmí.
Àwọn èèyàn ti sọyà tí wọ́n kọ sọ̀rọ̀ Ike Ekweremadu àti aya rẹ̀ Beatrice tí wọ́n wà ní gbàgà nílẹ̀ Gẹ̀ẹ́sì lórí ẹ̀sùn pé wọ́n fẹ́ ra kíndìnrín ọmọdékùnrin kan láti fi ṣe pàṣípààrọ̀ kíndìnrín ọmọ rẹ̀ obìnrin. Lára àwọn tó sọ̀rọ̀ ní gómìnà ìpínlẹ̀ Ebonyi àti gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Bayelsa, Seriake Dickson, pẹ̀lú àwọn míì. Wọ́n ló dìgbà tí ilé-ẹjọ́ magistrate nílẹ̀ Gẹ̀ẹ́sì bá tó fìdí rẹ̀ múlẹ̀ kí wọ́n tó lè dá tọkọtaya ọ̀hún lẹ́bi. Ilé-ẹjọ́ ló kọ̀ láti gba onídùúró wọn nígbà tí àwọn ọlọ́pàá nílẹ̀ Gẹ̀ẹ́sì sọ pé ẹ̀sùn ìmúnilẹ́rú ni wọ́n fi kàn wọ́n. Gẹ́gẹ́ bí ìjọba ìpínlẹ̀ Ebonyi ṣe sọ, David Nwamuneko tí wọ́n ló fẹ́ fi kíndìnrín rẹ̀ sílẹ̀ ló jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ náà. Nínú àtẹ̀jáde tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ebonyi Kenneth Ugbala àti kọmíṣánná nípínlẹ̀ náà Uchenna Orji fi síta ni wọ́n jẹ́ kó yé ni pé níwọ̀n ìgbà tí ilé-ẹjọ́ kò sì dá Ike Ekweremadu àti aya rẹ̀ lẹ́bi tíwádìí sì ń lọ lọ́wọ́, èèyàn kò tí ì lè nàka àléébù sí wọn. Nígbà tó ń bá ìkànnì iléeṣẹ́ OSBC sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, Ọ̀gbẹ́ni Achilusuchewu àti Ọ̀gbẹ́ni Sọjí Akínpẹ̀lú nínú ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ wọn lórí ẹ̀sùn náà ni Ọ̀gbẹ́ni Achilusuchewu ti sọ yìí pé kò yẹ kí òbí kó máa wo kí ọmọ rẹ̀ kó wà nínú ìdààmú tàbí kó wà nínú àìlera tó kò sì ní fẹ́ pàdánù irúfẹ́ ọmọ bẹ́ẹ̀. Ó ní ẹrù òbí ni láti rí dájú pé wọ́n fún ọmọ wọn ní ètò ìlera tó péye. Ó fi kún pé òun ò ní lérò wípé sẹ́nítọ̀ náà lè lọ́wọ́ nínú fífi ọmọ ṣe fàyàwọ́ tàbí kó máa lọ́wọ́ nínú ríra ẹ̀yà ara èèyàn, àmọ́ tí ó bá wá jẹ̀bi nígbẹ̀yìn gbẹ̀yìn, á jẹ́ pé òfin yóò ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Nínú ọ̀rọ̀ tí Ọ̀gbẹ́ni Sọjí Akínpẹ̀lú, ó ní ẹ̀ka ètò ìlera lórílẹ̀‐èdè yìí ó ní ò ṣe gbè lẹ́yìn àwọn aráàlú nítorí bó ṣe mẹ́ẹ̀. Ó rọ ìjọba àpapọ̀ láti rí dájú pé wọ́n wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá nídìí ìpèníjà tó ń kojú ẹ̀ka ètò ìlera orílẹ̀‐èdè Nàìjíríà. Ó ní ẹ̀sùn tí wọ́n fi kan igbákejì olórí ilé aṣòfin àgbà tẹ́lẹ̀ rí náà Ike Ekweremadu àti aya rẹ̀ yóò jẹ́ ẹ̀kọ́ fún ẹni yòówù tó bá fẹ́ lọ́wọ́ nínú ríra ẹ̀yà ara èèyàn tàbí fífi ọmọ ṣe fàyàwọ́.
Kidney tó bá kú ònú ara tàbí tí ẹ̀yà ara bíi liver, ẹ̀dọ̀ tó bá kú ònú ara, ara tán, kí ló kù? Ikú ló kù, ikú ló kù. Ńgbà ẹ bá wá mú ẹnìkan tí ẹ bá gbé ẹ̀yà ara tiẹ̀ sára ọmọ yín tí yín, kí ni ó ṣẹlẹ̀ sọ́tọ̀? Ó mì ń pé eléyìí òkú òkú nù.
Bá ò bá gbàgbé, David nínú ọ̀rọ̀ kan tó fi sí ojúpọ̀ ìtàkùn ayélujára Facebook rẹ̀ ló ti sọ pé ṣe ni wọ́n fa ojú òun mọ́ra láti orílẹ̀-èdè yìí lọ sí London láti lọ ra kíndìnrín rẹ̀, tó sì jẹ́ pé òun ò ní ìmọ̀ sí ìgbésẹ̀ náà. Bákan náà ló ní wọ́n ṣe ìlérí láti fún òun níṣẹ́ nígbà tí wọ́n bá mú òun dé ilẹ̀ Gẹ̀ẹ́sì, àfi bóun ṣe débẹ̀ tó ṣe wípé ọ̀tọ̀ lọ̀rọ̀ tí wọ́n gbé yọ sóhun. Ilé ẹjọ́ magistrate tó wà ní London ó ní yóò jókòó gbọ́ ẹjọ́ náà lọ́jọ́ 7 oṣù keje ọdún yìí lórí ẹ̀sùn tí wọ́n fi kan Sẹ́nitọ̀ Ike Ekweremadu àtaya rẹ̀. Olúwarántí Ọ̀jẹ̀wùmí fún iléeṣẹ́ SBC.
Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Adégbóyèga Oyètọ́lá, ti rọ àwọn ọ̀dọ́ láti má ṣe jẹ́ kí ẹnikẹ́ni lò wọ́n fún rògbòdìyàn ṣáájú, lásìkò àtìlẹ́yìn ètò ìdìbò tó ń bọ̀. Gómìnà Oyètọ́lá pàrọwà yìí níbi ìfìdáwò olóògbé Ahmed Omidiran tó wáyé nílùú Òṣogbo. Adébárí Jìmákindé lẹ́kùnrẹ́rẹ́ abọ́rẹ̀ rí látẹ̀lé Jíbọ́lá Káyọ̀dé Òkè.
Gómìnà Adégbóyèga Oyètọ́lá rọ àwọn adarí ẹ̀sìn Láti máa gba àwọn ọ̀dọ́ níyànjú lóòrèkóòrè lórí ìdí tí wọ́n fi gbọ́dọ̀ ta kété sí rògbòdìyàn, kí wọ́n má sì ṣe jẹ́ káwọn olubi ẹ̀dá yá wọn lò, ní pàtàkì jùlọ lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ yìí tó ń bọ̀ lọ́nà. Gómìnà Oyètọ́lá ti igbákejì rẹ̀ Ọ̀gbẹ́ni Benedict Alabi ṣojú fún rọ àwọn èèyàn láti dìbò fún ìdàgbàsókè ìpínlẹ̀ Ọ̀ṣun, kí wọ́n má ṣe torí owó dìbò. Ó rọ àwọn èèyàn láti ṣàfihàn ọmọlúàbí tí wọ́n jẹ́ lásìkò ìdìbò lọ́nà tí àlàáfíà àti gbogbo ayé mọ ìpínlẹ̀ Ọ̀ṣun mọ̀ yóò fi fẹsẹ̀ rinlẹ̀. Gómìnà Oyètọ́lá yóò bo ipa rere tí Pàràkòyí ìṣòwò ní tó dolóògbé ti kó nídìí ìdàgbàsókè ètò ọrọ̀ ajé àti ìpínlẹ̀ Ọ̀ṣun lápapọ̀. Bákan náà ló mọ rírì ìwà ẹlẹ́yinjú àánú rẹ̀.
Wọ́n pé oníkàwé rere Jerusalem ó lè fi dára fún wa, torí pé ìta bá ń gbé ibẹ̀ ni àlàáfíà wa wà, ibẹ̀ ni ọlá wa wà, ibẹ̀ ni ọ̀là wa wà. Ẹ jọ̀ọ́, káwọn torí ijọ́ kan ká fẹ́ sinmi kò sí ọbẹ̀ ijọ́ kan káwa sọ̀rọ̀ tí ò dáa, ká sọ pé a fẹ́ ṣe pé àkọsílẹ̀ olówó ní owó ní mo dìbò fún owó á tán, ọdún 4 á tẹ̀lé ẹ.
Nínú ìdánilẹ́kọ̀ọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn onímọ̀ nípa ẹ̀sìn Islam, Ọ̀mọ̀wé Búsàárì, Imam Musbadeen Orímádégún àti Giwa Fásitì Fontaine Òṣogbo, Ọ̀jọ̀gbọ́n Hamidu Sanni rọ àwọn ọ̀dọ́ láti gbájúmọ́ ẹ̀kọ́ wọn dípò tí wọn yóò fi máa ṣe ìpáǹle. Wọn wá rọ̀ wọ́n láti tẹpẹlẹ mọ́ ṣíṣe ohun tí yóò ṣe wọ́n láǹfààní. Gẹ́gẹ́ báwọn adarí ẹ̀sìn náà ṣe wí, kẹ́yìn tó lè gbé ìgbé ayé tó nítumọ̀, irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ lóye ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn, ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ àti tọjọ́ iwájú pẹ̀lú ìbẹ̀rù Ọlọ́run láti lè ní èrè lọ́run. Ìmáàmù àgbà tìlú Òṣogbo, Sheikh Musa Animashaun àtàwọn aṣáájú ẹ̀sìn míì ló darí àdúrà ọjọ́ kẹjọ ọ̀hún níbi tí wọ́n ti gbàdúrà fún ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun àtòrílẹ̀-èdè yìí lápapọ̀. Lára àwọn tó péjú ni aya gómìnà ìpínlẹ̀ yìí, ẹni tí aya igbákejì gómìnà arábìnrin Oyèfúnkẹ́ Àlàbí ṣojú fún, igbákejì gómìnà tẹ́lẹ̀ rí Ọ̀túnba Títílá Oyèpọ̀nlé, àwọn ọmọlé aṣòfin àgbà àti tìpínlẹ̀, akọ̀wé ìjọba ìpínlẹ̀ yìí Ọmọọba Wọlé Oyèbámijí, àwọn ọmọ ìgbìmọ̀ aláṣẹ, alága ẹgbẹ́ òṣèlú APC nípínlẹ̀ yìí Ọmọọba Gbóyèga Fámọ́ọ̀dún, àwọn orí adé, àwọn èkó olóṣèlú, àwọn aṣáájú ẹ̀sìn yíká orílẹ̀-èdè yìí àtàwọn míì bẹ́ẹ̀. Mojíbọ́lá Káyọ̀dé Ọ̀kẹ́ fún iléeṣẹ́ OSBC.
Lábala ìròyìn amúlùdùn wa fún títí àṣálẹ́ òní, ẹ jẹ́ ká darapọ̀ mọ́ Sodiq Adédìran tó ṣàtúpalẹ̀ ohun tí Taofikat Lọ́ládé tùjọ.
Kan tó wà fún ẹ̀ka amúlùúdùn tí fàmì ẹ̀yẹ dáwọn ọmọ orílẹ̀-èdè yìí kan lọ́lá níbi ayẹyẹ tí iléeṣẹ́ ọ̀hún gbé kalẹ̀ ní gbọ̀ngàn Microsoft Theatre tó wà ní Los Angeles. Àmì ẹ̀yẹ ọ̀hún ni wọ́n gbé kalẹ̀ láti fi mọ rírì àwọn ọmọ ilẹ̀ Áfíríkà tí wọ́n ń kópa tó jọjú nídìí iṣẹ́ orin, àṣà tó fi mọ eré ìdárayá. Lára àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó gba àmì ẹ̀yẹ náà láti rí Tèmiládé Ọ̀pẹ́níyì tọ́pọ̀ èèyàn mọ̀ sí Tems, ẹni tó fẹ̀yìn àwọn akẹgbẹ́ rẹ̀ mẹ́jọ bẹ́lẹ̀ láti gba àmì ẹ̀yẹ náà gẹ́gẹ́ bí akọrin lóbìnrin tó dáńtọ́ jùlọ lágbàáyé, téyì sì mú kó jẹ́ ọmọ orílẹ̀-èdè yìí àkọ́kọ́ tí ó gba àmì ẹ̀yẹ náà. Lára àwọn tí wọ́n tún gba àmì ẹ̀yẹ níbi ètò ọ̀hún láti rí Fireboy tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, Dave ọmọ ilẹ̀ Áfíríkà, Dinos ọmọ orílẹ̀-èdè France, Fally Ipupa torílẹ̀-èdè Congo àtàwọn míì. Nínú ọ̀rọ̀ Tems ló ti rọ àwọn akẹgbẹ́ rẹ̀ lóbìnrin pé kí wọ́n mọ̀rọ̀ iṣẹ́ òòjọ́ wọn lọ́kùnkúndùn, pẹ̀lú àfikún pé ẹni tó bá mọ̀rọ̀ iṣẹ́ rẹ̀ níbàádà yóò rérè tó pọ̀ jẹ níbẹ̀. Wáyé o, gbajúgbajà olórin ìgbàlódé Ezen Allen tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ọ̀rẹ́zì ti jẹ́ kó di mímọ̀ pé púpọ̀ àwọn olórin ló ti kùnà láti ṣàṣeyọrí nídìí iṣẹ́ wọn tí wọ́n yàn láàyò látàrí akùdé tí wọ́n ń bá pàdé. Olè yóò sẹ̀yìn báwọn olórin náà ṣe máa ń fi ọwọ́ ẹ̀rẹ̀ mú iṣẹ́ wọn lẹ́yìn tí wọ́n bá ti di ìlú mọ̀ọ́ká nídìí iṣẹ́ orin tán. Ọ̀rẹ́sì sọ èyí di mímọ̀ lásìkò tó ń fi ìdùnnú rẹ̀ hàn sí báwọn olólùfẹ́ rẹ̀ ṣe ń gba àwo orin tuntun kan tó gbé jáde láìpẹ́ yìí tó pè ní Kiss Me bí ẹni gbàgbà ọtí. Sodiq Adédìran fún iléeṣẹ́ OSBC.
Káàbọ̀ sábàlá ìròyìn eré ìdárayá wa fún tàlẹ́ òní. Ẹ̀rọ orí ọ̀dọ́ ọmọ orílẹ̀-èdè yìí ní Blessing Ọ̀kágbàrẹ̀ ní kò ní láǹfààní láti kópa níbi ìdíje eré sísá èyí tí yóò wáyé nílẹ̀ Amẹ́ríkà. Èyí àtàwọn nǹkan míì ní Mọ́táyọ̀ Adébọ̀dé ṣàkójọ rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ àtúpalẹ̀ rẹ̀ láti ẹnu Khadijat Lukman.
Àjọ tó ń mójútó àwọn asáré orí ọ̀dàn lágbàáyé ti fọdún kan kún ọdún 10 tí wọ́n fi gbégi dá ehoro orí ọ̀dàn lórílẹ̀‐èdè yìí Blessing Okagbare, lẹ́yìn tó kọ̀ láti fèsì sẹ́sùn tí wọ́n fi kàn án lóṣù kejì ọdún yìí pé ó lọ́wọ́ nínú Oògùn olóró tó lò lọ sínú ìdíje Tokyo Olympics tó wáyé lọ́dún tó kọjá. Brett Cloutier fi síta fáwọn oníròyìn. Àtẹ̀jáde náà fi kún pé orílẹ̀-èdè yìí kò ní kópa ní sọ̀rí ìdíje náà nítorí Ọ̀kágbàrẹ̀ wà lára àwọn tí wọ́n jọ kógojá lọ sí ìpele ọ̀hún. Nínú ìròyìn míì, àjọ tó mójútó bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá lórílẹ̀‐èdè yìí ti kéde orúkọ àwọn agbábọ́ọ̀lù 12 tí yóò kópa níbi ìfigagbága ìdíje kò mẹ́sì ó yọ ife ẹ̀yẹ àwọn agbábọ́ọ̀lù alápẹ̀rẹ̀. Orílẹ̀-èdè Cape Verde ní Nàìjíríà yóò kọ́kọ́ bá gbá lọ́jọ́ kìíní oṣù tó ń bọ̀ kí wọ́n tó kojú orílẹ̀-èdè Mali lọ́jọ́ kejì. Ọjọ́ kẹta ni wọ́n kojú orílẹ̀-èdè Uganda ní BK Arena ní Kigali. Orílẹ̀-èdè Nàìjíríà ló wà lókè téńté lórí ìsọ̀rí kìíní pẹ̀lú àmì ayò 5 péré nínú ìfigagbága mẹ́ta gbáyé tàwọn agbábọ́ọ̀lù lápẹ̀rẹ̀ lágbàáyé tọdún tó ń bọ̀. Khadijat Lukman fún iléeṣẹ́ OSBC.
Nílẹ̀ òkèèrè ní báyìí, tí pàdé àpérò àwọn olórí orílẹ̀-èdè méje tètò ọrọ̀ ajé wọn fẹ̀jú jùlọ lágbàáyé ti fẹ́ wá sópin. Àwọn adarí náà ti pinnu láti wá nǹkan ṣe sí làásìgbò tó ń ṣẹlẹ̀ láàrin Russia àti Ukraine àti ètò ọrọ̀ ajé tó fẹ́ sapá kan jẹ̀mọ́. Ìyá àtàwọn nǹkan míì ní Yẹmi Tómísìn ṣàkójọ rẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ àtúpalẹ̀ rẹ̀ látẹnu Olúwarántí Ọ̀jẹ̀wùmí.
Àwọn aṣáájú àwọn orílẹ̀-èdè tètò ọrọ̀ ajé wọn bùyàrí jùlọ lágbàáyé ti jẹ́jẹ́ níbi ìpàdé kan tó wáyé ní Germany láti dẹ́yẹ sí orílẹ̀-èdè Russia. Orílẹ̀-èdè alówólódù méje lágbàáyé tàti rí orílẹ̀-èdè Canada, France, Germany, Japan, Italy àti ilẹ̀ Gẹ̀ẹ́sì tó fi mọ́ ilẹ̀ Amẹ́ríkà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó wà nínú àjọ ilẹ̀ Europe tí Russia gbé sí wọn láti bí oṣù 5 sẹ́yìn kò nípa lórí ètò ọrọ̀ ajé wọn. Nínú àtẹ̀jáde tí wọ́n fi síta ọ̀hún ni wọ́n ti pẹ̀kẹ́lu bí wọn yóò ṣe ṣùgbà Kremlin lẹ́fẹ́ jáde níbùdókọ̀ ojú omi tó wà ní Jordan ní etíkun Akaba. Àwọn aláṣẹ sọ yìí pé 250 àwọn èèyàn míì ni wọ́n tún farapa, táwọn 163 sì ti ń gbàtọ́jú nílé ìwòsàn. Gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n gbé jáde ṣe sọ, àwọn èèyàn ọ̀hún ni wọ́n ń gbàtọ́jú nítorí bí wọn kò ṣe lè mí dáadáa látara gáàsì olóró tí wọ́n fẹ́ símú ọ̀hún. Mínísítà fẹ́tò abẹ́lé ní orílẹ̀-èdè náà, Mazen El Faraya, sọ wípé nǹkan tí ń bọ̀ pọ̀ níbùdókọ̀ ojú omi ọ̀hún. Olúwarántí Ọ̀jẹ̀wùmí fún iléeṣẹ́ OSBC.
Lọ́wọ́ ọkọ̀ àkójọpọ̀ tàṣálẹ̀ òní gúnlẹ̀ sí Olúwarántí Ọ̀jẹ̀wùmí lólóòtú. Ìyókù tó di lọ́la nígbà tá a máa mú àwọn ìròyìn wá fún yín ní ṣíṣẹ̀ntẹ̀lé títí ọ̀la ọ̀hún. Ohun ayọ̀ làó sùn. Ó dàrọ̀.
StarTimes ti dé pẹ̀lú eré alárinrin White Flower. Bí ẹ ti mọ̀ pé a fẹ́ràn yín la ṣe pinnu láti ṣe àfihàn White Flower, eré òde òyìnbó sí èdè Yorùbá fún ìgbádùn yín. Agbẹjọ́rò Dante Cruz àti aya rẹ̀ ló ṣe kòńgẹ́ ikú òjì lọ́wọ́ àwọn agbanipa látàrí ẹ̀rí ìwà àjẹbánu èyí tí ó ń tọpinpin lórí gómìnà Julio Andante àti ọmọ rẹ̀. Ṣùgbọ́n orí kó ọmọ wọn Lily yọ ní ọjọ́ náà. Ta ló pa mòfin ọ̀hún? Kí ni padàbọ̀ Lily sílùú Andante?
White Flower yóò mọ̀ wá sójú ìwòran yín lórí ìkànnì ST Yorùbá lóṣù karùn-ún yìí láti ọjọ́ Ajé sí ọjọ́ Ẹtì dédé aago 8 àṣálẹ́ lórí ìkànnì táwa yìí, ST Yorùbá, ọmọ káàárọ̀ òjíire.
Ìgbà yìí dá, ó má tún, ó má tún, ó láàrin.
Bẹ́ẹ̀ni, Dr. Túndé Falẹ́yẹ, alámòjútó àtolùdarí Ọmọlúwàbí Holdings Limited látìkù ìdìbò Iléṣà West, Iléṣà East, Àtàkùnmọ́sà East, Àtàkùnmọ́sà West Federal Constituency lágbàpọ̀ ló rán mi sí yín. Wọ́n ní àní àní kan ò sí ń bẹ̀. Ètò òdìbò sípò gómìnà wọlé dé tó wẹ́rẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun. Ọjọ́ 16 oṣù keje ọdún tá a wà yìí ni o. Ìyẹn ọ̀nìyàn mi lálẹ́ dé Ìjẹ̀ṣà. Gómìnà Adégbóyèga Oyètọ́lá ní ká tún dìbò wa fún kó wọlé ẹlẹ́ẹ̀kejì nítorí pé ó ti ṣe bẹ́bẹ́ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀ka ètò ẹ̀kọ́ ní káwí ní ètò ọ̀gbìn, iṣẹ́ òde, ètò ààbò, àkàǹkà tó láṣeyọrí tílẹ̀dùn àti gbọ́wọ́ ọkọ̀ Kàfáyàtù gbèsè nípínlẹ̀ Ọ̀ṣun. Òye káwa náà ó fi re san ire fẹ́ ni ire ni. Ẹ dúró tán tọkàn tara láti dìbò yín fún gómìnà Adégbóyèga Oyètọ́lá lẹ́ẹ̀kejì torí pé ìpadàbọ̀ ìlérí Olúwa lẹ́ẹ̀kejì yóò ti lọ pé wájú nípínlẹ̀ Ọ̀ṣun. Ká máa fọwọ́ ara wa wakọ̀ ìpínlẹ̀ Ọ̀ṣun sẹ́yìn. Ìpínlẹ̀ Ọ̀ṣun tó ń da ẹ̀ kò ní bàjẹ́ o. Àmì àṣẹ. Ìkéde ìwá látọ̀dọ̀ Dr. Túndé Fálẹ́yẹ, alámòjútó àtolùdarí Ọmọlúwàbí Holdings Limited látẹ̀kù Iléṣà East, Iléṣà West, Àtàkùnmọ́sà East àti Àtàkùnmọ́sà West Federal Constituency.
Mo mọ̀ pé aláàní máa ṣẹ ni.
I shall continue to address the ensuring challenges and grievances through the party machinery while paying keen attention to the outcomes.
APC primaries fallout. Buhari begins healing process, meets aggrieved senators.
Urge the Senate to wish the Honorable Chief Justice well.
Senate to probe Justice Tanko despite resigning on health ground.
If you believe strongly that you have committed, you've not committed the offense for which the prosecution is alleging that you have committed, why not submit yourself to the trial?
That's another setback for proscribed IPOB leader Nnamdi Kanu as court dismisses bail application. Hello and welcome to NTA Network News. I'm Ian Ray John, live in Abuja. Adeola Komiakere joins us from Lagos, while Mohammed Ibrahim is in Maiduguri. Thank you for joining us. And just to let you know that you can follow this news broadcast live on our website, nta.ng/live, and all our social media platforms displayed on the screen for updates. President Muhammadu Buhari has left Abuja on a state visit to Portugal at the invitation of President Marcelo Rebelo de Sousa. The president was seen off at the airport by his chief of staff, Minister of the FCT, Inspector General of Police, Director General, Department of State Services, and other senior government officials. During the visit, President Buhari will hold official talks with his Portuguese counterpart, who will confer on him the country's national honor, the Great Collar of the Order of Prince Harry. The two leaders are expected to chair an enlarged bilateral meeting and witness the signing of some agreements bordering on issues of mutual concern. President Buhari will also visit the Portuguese parliament and hold discussions with its president, Dr. Augusto Santos Silva, as well as the Prime Minister of Portugal, Antonio Costa. In the course of the visit, the president is scheduled to address a forum of Nigerian and Portuguese businessmen and hold separate meetings with select Portuguese chief executive officers and prospective investors to Nigeria. President Buhari will also participate in the United Nations Ocean Conference, co-hosted by the governments of Kenya and Portugal and supported by the UN Department of Economic and Social Affairs. The conference aims to accelerate the adoption of science-based innovative solutions to challenges facing oceans and the global marine ecosystem. President Muhammadu Buhari says leadership of the All Progressives Congress will sustain the hearing and healing process that it started to ensure fairness, justice, and oneness before the 2023 general elections. Before departing for Portugal in an audience with some APC senators on the outcome of the party's primaries and its implications, the president noted that machinery had been put in place by the National Working Committee to address the various concerns. State House correspondent Jide Onifade reports.
President Muhammadu Buhari explains that one of his primary roles is to ensure that the culture of internal democracy and dispute resolution is strengthened by creating the opportunity for members to ventilate their opinions, views, and grievances at different levels.
Notwithstanding the fact that we have accomplished 23 years of uninterrupted democratic governance, our journey is still in a nascent stage, and we continue to learn from our challenges and mistakes. Similarly, our party is still evolving in its culture and practices, and it is my expectation and hope that we shall attain a mature level in our internal conduct.
The president notes that in every contest, there must be a level playing ground, just as there would be grievances at the end, emphasizing that this is the true test of the country's democratic credentials, systems, and practices.
I have noted your grievances, particularly as it concerns the just concluded processes, the cost to the nation, the threat to the majority position held by our party in the legislative chambers, and likely consequent costs to the electoral fortunes of our party as we approach the general elections. We must not allow these dire threats to come to pass. In keeping with our ethos, therefore, I shall continue to address the ensuring challenges and grievances through the party machinery while paying keen attention to the outcomes.
The leadership of the party, President Muhammadu Buhari says, is currently addressing the outcomes as part of the way forward, urging all party functionaries to adhere to the truth and to be fair to all parties in any dispute.
I urge you and all party members to exercise restraint and continue to demonstrate commitment to the ideals while we continue to build and develop the party and the country. Finally, let me assure you that justice shall prevail. Aggrieved members shall be assuaged, and the interests of the party and the nation shall be protected.
Leader of the delegation, who is the chief whip of the Senate, Orji Uzor Kalu, said at least 22 senators and members of the party were unhappy with the outcome of the primaries in their state, noting that they felt disenfranchised by the process. He assured the president of members' continued support. In the State House, Jide Onifade, NTA News.
Meanwhile, Governor Hope Uzodinma of Imo State has expressed formal appreciation to President Muhammadu Buhari for approving the 2022 Nigerian Army Day celebration to be held in Imo State. Addressing journalists after an audience with the president, the governor described the presidential approval as a fitting response to the challenges of security bedeviling the state and indeed the southeast region.
That, of course, will help strengthen the measures that are already on ground to curtail the effects and excesses of this banditry and insecurity in the region. I've already called on the criminal gangs in Imo State, the unknown gunmen, the bandits, who are hiding one way or the other in our forest and in the bush, to come out. And I granted a 10-day period during which if they lay down their arms, that we will grant them pardon.
Governor used the forum to reassure Nigerians that the seeming controversy surrounding the selection of a running mate for the APC presidential candidate notwithstanding, the governing party remains strong, united, and formidable to win the next general elections. And on the economy, Nigeria continues to celebrate and raise awareness of the contribution of the micro, small, and medium enterprises to sustainable development and